Elegance Ọládélé olórin Àkànbí, tẹ́ bá ti fẹ́ pè mí o, mi ò kì í ṣe fújì kòbókò Ládélé, Elegance Fújì ní tèmi o. Mo wọlé, mo kí bàbá yẹn, mo kí ìyá, ó dẹ̀ kí wa ní à Eleganza, kí lẹ fẹ́ jẹ o? A ní ká kó kẹsẹ̀tì wá fún yín ni o. Ìyá yẹn nìkan fún wa ní àmàlà ká jẹ, wọ́n dẹ̀ bu àmàlà, àmàlà ẹni wọ́n bù. Mo kàn ń gbọ́ kókó lẹ́yìn ọrùn mi àti máníjà mi. Láti kékeré lára ti ń fún mi, táwọn ẹgbẹ́ mi bá pè mí, tán bá ní kájọ sáré, má lè mi ò lè sáré o. Tán bá ní kájọ jẹṣẹ, má lọ́mọ hàn lẹ́ni mí. Tó bá jẹ́ tó lórin, mo lè kọrin fún bàjó, mo lè lùlù fún jóyè. Mo ti ń gbórúkọ bọ́ì kan, wọ́n ń pè é ní Jákòsté o. Mo wá fẹ́ play ní NEPA Road, làwọn kan wá pé bọ̀bọ̀ Jákòsté yẹn máa play ń bẹ́ o. Bàbá yẹn bá wọ, ló bá jáde, ló bá fún mi ní òrùka kan. Òrùka yẹn, ó ní mo máa tì bọ́wọ́ ìka lábẹ́ pé tí n bá ti wà ní orí agbo ojú stage, ó ní nàka síbi tí ariwo ẹ̀ bá ti pọ̀, máa ṣeré ẹ lọ. Wárápá gbọ́dọ̀ gbé olórin yẹn, gbọ́dọ̀ lọ. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí kọ fóònù. Ẹ ṣé, mo dúpẹ́. Irú oògùn tí mò ń wá gangan gan ni olùṣèjọ ọmọkùnrin báyìí. Ọmọ ọlọ́pẹ́ ni mí lágbólé fújì o, ṣọmọ ọlọ́pẹ́ ni mí. Àìmọye èèyàn lájọ ń kọ fújì látọjọ́ tó ti pẹ́, bàbá mi sì túra mi tán ti fi iṣẹ́ sílẹ̀, tán ti láwọn ò kọrin mọ́. Ẹlòmíràn ló ti bẹ̀rẹ̀ láti 1982, ẹlòmíràn 1979 ló ti ń kọrin. Máa wá jókòó, máa sọ pé 1979 tó ń sọ yìí ní ṣé wà ní primary six, 1982 tó wá sọ yìí, mo ṣe wà ní class two. Ọmọ ọdún mélòó ni ayé proud.
Jímọ̀ ìṣólérun wọn. A sì wà pẹ̀lú àwọn àgbà olórin wa tá a ní nílùú Ẹ̀gbá ń bí. Onífújì tó wà káàkiri àgbáyé pọ̀, ṣùgbọ́n lákọ̀ọ́kọ́ náà mò ń bójú tó tìlú mi, torí wọ́n ní ilé la ti ń kẹ̀ṣọ́ ròde. Àti délùú Ìjẹ̀bú, a sì máa káàkiri gan-an láti máa fi àwọn ògbóǹtarìgì, àwọn tí wọ́n mọ tó ń jẹ́ fújì gangan. Ẹnìkan la tún wà pẹ̀lú ẹ̀ yìí, ẹ jẹ́ kán fún wa lórin náà.
Ládílẹ̀ Eleganza, mo ti gbérédé, mo tún ti gbódùdì ẹ̀dìjẹ kẹwàá bá mi jó. Ó ṣẹlẹ̀ lọ́jọ́ ọjọ́ kan, Mr. Ọládélé, ọ̀rẹ́ mi kan ló jáde síta tó wá jíjẹ́ mímú lọ. Ìgbà tó padà wọlé ló ti bá bàbá kan tán ló gbá màmá ẹ̀ létí. Bàbá tí mò ń sọ olówó lọ́wọ́, kò sì lè dààmú Ọládélé olórin. Lọ̀rẹ́ mi bá bínú wọlé o, kóun lè ta bíọ́bíọ́ o, kó lè gbèjà màmá ẹ̀. Gbàrà tó tún wọlé ló tún bá bọ̀ ọ̀bọ kan tó ń bò sí fún ìyàwó ẹ o. Ló bá jáde síta, ló ní Mr. Ọládélé, ọ̀rọ̀ yìí kò yé òun. Ó ní kí n là ń lọ́yẹ̀ o, kí ló má ṣe? Mo wá ní kó ṣe sùúrù délé, torí bàtà bá pani lórí, ayé á ní ká mú mi sí. Bómi bá wá pani lórí, kí la fẹ́ ṣe sọ̀rọ̀ yìí? Àfi ká ṣe sùúrù gan, sùúrù gan, àfi ká ṣe sùúrù gan, àfi ká ṣe sùúrù gan o.
sùúrù gan,
Mo ní wọn ò ní pààyàn sí ẹ lọ́rùn, àmì o. Èmi gan ò ní pààyàn sí mi lọ́rùn, àmì o. Gbogbo wa wọn ò ní pààyàn sí wa lọ́rùn, àmì o. Ọládélé Eleganza, Sir Jimoh Àkànbí, táwọn èèyàn mọ̀ sí Eleganza.
Irú orin wo lẹ̀ ń kọ?
Fújì lèmi ń kọ o.
Kí là ń pè ní orin lákọ̀ọ́kọ́?
Orin jẹ́ nǹkan tí a fi ń dun ara wa nínú, because a sọ pé àwọn olórin, bẹ́ẹ̀ ṣe rí àwọn olórin, tó bá ní olórin ò kì í ṣọ̀fọ̀, ọ̀rọ̀ ni o. In fact, tí ìyá èèyàn bá kú sílé tí ó ní òde tí ó fẹ́ lọ, kò gbọ́dọ̀ gbé ìbànújẹ́ yẹn dé òde orin yẹn, kó ba lè entertain àwọn tó ń lọ bá ní party. Tó bá ti gorí stage tó ti ń ronú, ó ti bà party jẹ́. Tí orin a fi ń dun ara wa nínú, ìtumọ̀ orin nìyẹn o.
Fújì wà ń kọ́?
Orin fújì, orin ńlá ni o. Ó jẹ́ orin tó jẹ́ pé ó kó gbogbo orin papọ̀. Tí onífújì bá ń kọrin, ìgbà míì ó lè wọnú jùjú, ìgbà míì ó lè wọnú ògòdó, ìgbà míì ó lè wọnú sákárà, ó lè wọnú àpàlà. Ìyẹn làwọn Dr. Sikiru Ayinde Barrister, kọ́ ló ń bá wa lọ́rẹ̀ẹ́ mi wọn ni wọ́n kó papọ̀ lọ́dún yẹn lọ́hùn-ún. Ẹ rí i pé nínú fújì, at the end of the day, wọ́n mú piano mọ́, wọ́n mú jìtá mọ́, àwọn ìwà tí wọ́n gbà á pé ilé tí wọ́n á dùn yàtọ̀. Nǹkan tá à ń pè ní orin fújì.
Náà ẹ ló lórin fújì ó lè wọnú àpàlà.
Ó lè wọnú sákárà.
Sákàrà. Kí ló tún lè wọnú ẹ̀?
Ó lè wọnú ògòdó.
Ògòdó. Kí ló tún lè wọnú ẹ̀?
Ó lè wọnú jùjú.
Ó yá, mo fún yín ní ìṣẹ́jú kan, ẹ wọnú mẹ́rẹ̀ẹ̀rin, ẹ jẹ́ ká rí pé ní fújì ni.
Fún àpẹẹrẹ, a lè fẹ́ bẹ̀rẹ̀ rí kọ́ ní à ń jáde lọ lóní Elédùmarè, à ń jáde lọ lóní Elédùmarè, jíjáde wa ká má pàdé àgbákò, ohun tá ó jẹ là ń wá lọ bàbá, ká má pàdé ohun tí ó jẹ wá. Ìyẹn kù sí ọwọ́ àwọn onílù. Jùjú láwọnú ẹ̀.
Ẹ tún wọnú bòmíì.
A lè máa play sí kó di pé dá àfẹ́ wọnú sákàrà, ká sọ pé fámìlì méjì ló wà nílé ayé, ọ̀rẹ́ méjì ló wà nílé ayé, bó o bá lówó ìkan á fẹ́ràn ẹ, bí wọn ò sì ní ìwọ̀n máa bú ẹ.
Ẹ wọnú ògòdó.
Màá fi kan ṣe àpẹẹrẹ ẹ̀yìn Paramount FM lọ́nà Kọ́bápẹ́, bàbá yẹn gbé ògòdó, ó gbé wọnú orin. Àwa náà tí bá dẹ̀ tó bá ń kọrin lágbo, tá bá rí oní àwọn èèyàn kan tó wà ògòdó, ẹ fún wọn ní bí ògòdó. Àwarawa ríra wa, àwarawa ríra wa o, olókè ní rọ̀mọ́ ẹkùn, àwarawa ríra. Iṣẹ́ tó kù wá kù sọ́wọ́ àwọn onílù.
Onílù now, ṣé fújì tún máa ń wọnú hip hop?
Fújì ń wọnú hip hop o. A lè kọ pé mélòó mélòó, mélòó mélòó la fẹ́ wí, mélòó mélòó, mélòó mélòó la fẹ́ sọ, bójò bá rọ̀, bójò bá rọ̀ la fẹ́ wí, bíjì bá jà, bíjì bá jà la fẹ́ sọ, bórùn bá ràn, bórùn bá ràn la fẹ́ wí, mélòó mélòó, mélòó mélòó la fẹ́ sọ.
Nínú hip hop nìyẹn.
Nínú hip hop nìyẹn.
Now, ìgbà wo lẹ̀yin bẹ̀rẹ̀ iṣẹ́ fújì? Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ ẹ̀?
Pẹ̀lú ògo Ọlọ́run tí mi ò ní fi kún, tí mi ò ní yọ kúrò, èmi bẹ̀rẹ̀ iṣẹ́ fújì ní 1986.
Nílùú wo?
Abẹ́òkúta yìí náà ni. Gbàtà dẹ̀ bẹ̀rẹ̀ orin yẹn, àwa jáde school ni.
Kì í ṣe bí school ẹ̀yin ti ń kọrin?
No, after tí mo ṣẹ̀ jáde ní school, Reverend Kuti Memorial Grammar School, mo dẹ̀ ṣe WAEC mi ní 1984. In fact, ní school yẹn, èmi ni drummer boy tí mo lùlù fún cultural display.
Nígbà yẹn.
Bí àbí Ṣàngó, everything tí mo gba àwọn certificate mi. Àwọn tá à ń play fún wọn gbà yẹn náà jẹ́ pé wọ́n tí mo ń lùlù fún wọn gbà yẹn, ẹ̀kan nínú wọn ti kú, Mukaila Lawal lórúkọ ẹ̀, nígbà tá a ṣe ààrẹ àgọ́ Aríkúyẹrí, but is now Yẹmí Adégúnjú. Wọ́n ti kú. So, lára wọn ní ẹni tó ń ṣe Ṣàngó wa ńgbà yẹn, oní Nurudeen Ọlálẹ́yẹ, tó jẹ́ àwọn senior wa.
Ah, Nurudeen kan náà.
Bẹ́ẹ̀ ni, èmi tí mò ń lùlù fún gbogbo wọn nígbà yẹn náà.
Ah, Nurudeen kan náà.
Bẹ́ẹ̀ni.
Awérin tabẹ́ka yìí.
Bẹ́ẹ̀ ni, àwọn ní Ṣàngó gangan gan nígbà tá a wà ní school. In fact, Ẹ̀gbọ́n yẹn gbóná nínú iṣẹ́ ká máa display lórí stage, à ń ṣe Ṣàngó.
Awérin ọ̀fẹ́ gbálà.
Tó bá jáde báyìí pẹ̀lú iná lẹ́nu, àwọn èèyàn wọ̀n ni àwa dẹ̀ máa lù dé pé wọ́n máa gbé mi sókè ni, but mi ò kọrin nígbà yẹn. Ìgbà tá a wá jáde tán, tá a wà pé ah, a ti jáde school, iṣẹ́ wo la ṣe lè ṣe for now? Lẹ́gbọ́n wa kan wá pè mí ní Ìrùnbè, because ọmọ Ìrùnbè ní èmi. Ẹ̀gbọ́n wa ló wá jẹ́ àpè iná Ìrùnbè lé nísìn pé èyí tá a fi jókòó yìí, bóyá ká tiẹ̀ máa jí sàárì káàkiri. Ó wá bọ́ sí àsìkò ààwẹ̀, ká máa jí sàárì. Ó lóun á kọ́ wa bá ṣe wọnú sàárì nìyẹn o, tá à ń jí sàárì. Tá a bá dẹ̀ lọ, tá a bá bọ̀, bó jẹ́ ₦5 lọ́dún yẹn lọ́hùn.
Àwọn bolẹ̀ ń jí sàárì yẹn lọ?
Máa fún wa. Gbogbo òkè jẹun lọ́wọ́ Ìjàyè. Tá a bá ti ń jí sàárì káàkiri, tá à ń lùlù, a kàn máa forin jí wọn náà ni pé ìyá Síkírà o, bàbá Síkírù, ìyá Kàbírà, bàbá Mẹ́dà, ẹ dìde kẹ́ mú sàárì jẹ, ẹ dìde kẹ́ mú sàárì jẹ, ẹ dìde kẹ́ mú sàárì jẹ o, ìyá Mọ̀rúfù, ẹ dìde kẹ́ mú sàárì jẹ. Gbogbo wọn á dìde. Ẹni tí wọ́n á jáde tí wọ́n á ní owó lọ́wọ́, wọ́n á fún wa, wọ́n á ní ká gbà, òun la fi ń live. Nígbà tó tún wá yá ni ẹ̀gbọ́n ẹ̀ tún kó band kan jọ, that is but Dáúdà lórúkọ ẹ̀. Òun ni a pè ná gbogbo ìlú Ìrùnbè nísìnyí. Ìgbà tó kó band, ó ní ká máa kọrin. A bá bẹ̀rẹ̀ rehearsal, a dẹ̀ máa ń ṣe rehearsal wa every Sunday. Gbogbo time yẹn náà mi ì tí ì kọrin because wọ́n ní kí n máa play drums. Láti ibẹ̀, there is one boy tí wọ́n ń pè ní Ìdòwú Adékúnlé. Ìdòwú Adékúnlé yẹn sìn, ó sì wà, he is now taxi driver. Fújì ló ń kọ. Bàbá yẹn ló ń kọrin. Bó ṣe wá ń kọrin yẹn, wọ́n ní kí n máa lu drums. Ìgbà tó wá yá ni boy kan wá dé, à ń pe boy yẹn ní Jamiu. Bó ṣe wá wọlé, ó lóun fẹ́ bá a ṣe rehearsal, àṣà fún ní chance. Ó dẹ̀ lọ sí school Sùlíà Abíọ́lá. In fact, ó wọlé pẹ̀lú uniform bíi light green tí wọ́n ń wọ̀ yẹn. Wọ́n ní òkè bẹ̀rẹ̀ sí ní kọ orin o. Bó ṣe bẹ̀rẹ̀ orin lélẹ̀, ó wá fi kíní kan win anybody lọ́dún yẹn lọ́hùn. Ó bá wọnú háyà, òun fi kéwú kọrin, which is tí bàbá wa Síkírù Àyìndé Barrister tí wọ́n máa ń lò. Wọ́n ṣe pàtẹ́wọ́ fún wa ni pé ẹ jẹ́ kó máa kọrin fún wa, but a ò ṣe group yẹn jálẹ̀ ọdún kan tẹ́gbẹ́ yẹn fi fọ́.
Kí ló wá fẹ́ gbẹ̀yìn?
Èdè àìyedè náà ni, èdè àìyedè ló fọ́ ẹgbẹ́ ńgbà yẹn. Ibẹ̀ ló ti wá mú mi pé ó yá, bẹ̀rẹ̀ sí ní kọrin. Ẹ̀gbọ́n tó dẹ̀ mú èmi ńgbà yẹn, à ń pè ní John Ṣórẹ̀mẹ́kún. Ìyẹn ló wá bá mi pé Jimoh nìṣó lè rún wọn, band yẹn ti fọ́, kí má dùn nínú band yẹn mọ́, band yẹn ò lè gbérí mọ́. Bó ṣe mú mi lọ sí irun wọn nìyẹn. Wọ́n wá lọ ra sákàrà, ra omele, bá ṣe bẹ̀rẹ̀ rehearsal nìyẹn.
Ọdún wo nìyẹn?
That was 1987.
Wọ́n bá ní Jímọ̀ Kí ni kẹ́ wá lọ ṣe lérò wọn?
Nìṣó lè rún wọn. Màá fún ẹ ní yàrá kan bẹ̀ tó ti máa ṣe rehearsal. Má ṣe rehearsal mẹ́ẹ̀ mọ́ o, ẹgbẹ́ yẹn ti fọ́. Nígbà tá a máa ṣe rehearsal, bóyá bí ọdún kan sọ́dún 2, mo gba first agbo, which is 1989. Wọ́n party àkọ́kọ́, ó wá jẹ́ Freedom. Wọ́n dẹ̀ gba irinṣẹ́ fún mi ní ₦80. Bá a ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Láti gbà yẹn, mo wá wò pé orúkọ òun fẹ́ jẹ́, mo fẹ́ gun stage yìí, mo ṣáà ń ro sense mi pa mi lè máa jẹ́ Fuji Kòbókò tàbí Fuji kinní kan banana, pọ̀ jù ńgbà yẹn. Elegance ni màmá jẹ́. Elegance Ọládélé olórin Àkànbí. Tẹ́ bá ti fẹ́ pè mí o, mi ò kì í ṣe Fuji Kòbókò Ládélé, Elegance Fuji ní tèmi o. Mo sọ bẹ́ẹ̀ lọ́dún yẹn lọ́hùn. Àwọn èèyàn wá pé bòmí, wọ́n wò pé Elegance. Àparí eré, mo wá rìn lọ ní títí Òkè Ìjẹun ní street yẹn lọ́jọ́ Sunday. Ṣàdédé ni mo kàn dé ń gbọ́ bọ̀bọ̀ tó play ní ibẹ̀ lánàá níyì, Eleganza, Eleganza, Eleganza. Mi ò dá wọn lóhùn. Wọ́n yìí sáré wá bá mi ní pé ọ̀gbẹ́ni wọ́n là ń pè. Mo ní mi ò sọ pé mi Eleganza, Elegance. Wọ́n ní kí ni mi ní Elegance? Eleganza ní ẹ̀jọ̀. Everywhere tí bá dé tí wá rí báyìí, Eleganza. Bí Eleganza yẹn wọnú
bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn ní ọdún yìí. Now, bí nínú ọ̀tẹ̀ ẹ̀ ń sọ ń sìn, ṣé ká sọ pé ẹ kọ́ṣẹ́ lẹ́yìn olórin kankan ni?
Ah, èmi ò kọ́ṣẹ́ orin. In fact, wọ́n wá pè mí pé kí n wá play drums fún wọn gbà yẹn. Ẹni tí mo lè sọ pé bóyá ó kàn wá bá mi lọ́dún yẹn lọ́hùn-ún, ojú Taofik Adéyínká Tobacco. Ó dìídì wá bá mi pé kàn jọ ọ̀bọ yẹn ń play, òun nìkan ṣo náà ni.
So, ẹ gbérin lẹ́yìn olórin kankan?
At all.
Ẹ tẹ̀lé olórin kankan?
Àtọ̀.
Tábà sọ pé lágbájá ló kọ́ yín iṣẹ́ orin.
Àtọ̀. Lẹ́yìn táwa ti já mímu yẹn tá a ti ń ṣe yẹn, tá a ti ń ṣe yẹn nìkan ṣo.
Tí bọ̀dá yẹn wá ní Jímọ̀ nìṣó lérò wọn.
Nìṣó Yes.
Àsìkò tẹ́ ń sọ yìí náà, 1980 something yẹn, àwọn olórin kankan máa wà náà tẹ́ máa gbọ́ lẹ́gbàá.
Nígbà tí èmi dé sí iṣẹ́ fújì yẹn, in fact, kí n tó dé gan pàápàá la ti ń gbọ́ Taofik bàbá kékeré, because nígbà tí Taofik bàbá kékeré kó tó kú, èmi yìí mo wọ ordinary pint tí mo fi wo Taofik bàbá kékeré lọ́dún yẹn lọ́hùn. So àgbà orin ni. A dẹ̀ ti ń gbọ́ Àjàsá Manchester, àgbà orin ni. Ọ̀rẹ́ mi kan dẹ̀ wà tó ti ń kọ́ wájú mi, à ń pè ní Adéwálé Pẹ̀kẹ́sì àti Adéwálé kan níjàyè yẹn náà ti kú, débi pé a máa ń lọ wòran ẹ̀. Nígbà tá a máa bẹ̀rẹ̀ sí ní gbọ́ Alhaji Wasiu Ayinde Marshall fully, that was 1984. Ìwọ ọ̀rẹ́ mi ta lazo disco ìbónú láti yó. A bẹ̀rẹ̀ sí ní gbọ́ ní 1984. Nígbà tó wá di bí 1985, a bẹ̀rẹ̀ sí ní gbọ́ Ṣínà Àkànní Ewé Ńlá. Bá a ṣe ń gbọ́ Ṣínà Àkànní Ewé Ńlá yẹn, ah, eléyìí tó dùn o, àwọn èèyàn ń gbádùn ẹ̀ bọ̀. Nígbà tó máa di 1986, ibi tí yóò sí Ọlọ́run bá wà ń bẹ̀, àwà lókè jẹun náà ní ẹ máa bọ̀ o, olórin kan ń kọrin ní side òkè jẹun yẹn o, ó ń ṣeré fáwọn rí sí ẹlẹ́kọ̀ọ́. Wọ́n gbé olórin yẹn sórí ṣíà ni o, tóbi sí ṣíà, that is Alhaji Ṣẹ̀fíù Àlàó Adékúnlé. Nígbà tí wọ́n wá débẹ̀, tí wọ́n wá gbà èèyàn ló ń kọrin báyìí, ó tún wá jẹ́ kí orí mi wú pé àfi kẹ́mi náà ṣe kíni, kí n tẹra mọ́ iṣẹ́ yìí. So àti ń gbọ́ wọn, àti ń gbọ́ Alhaji Ṣẹ̀fíù bọ̀, káwa tó bẹ̀rẹ̀ sí ní gba agbo rárá.
Àwọn Isi Kabaka ńkọ́?
Ah, Isi Kabaka Àjàní, ẹ̀gbọ́n Àkànjí náà, ọ̀gá wa làwọn, àgbọ́ àwọn náà, àgbọ́ Isi Kabaka Àkànjí, àgbọ́ wọn dáadáa, kódà mo wòran wọn.
Àkànjí.
Sẹ̀míwà ò fẹ́ wo stage wọn. Ṣe mọ̀ pé nínú music, popularity náà, lágbájá ló ń play bẹ́ẹ̀ yẹn o, tàmẹ̀dù ló ń play ẹ̀, táwa bá rí ara àwọn crowd yẹn rẹpẹtẹ láwọn pé lágbájá lélẹ̀. Èmi ò wo stage wọn rí. Àti bẹ̀rẹ̀ orin àti ń kọrin kí adé orí tó bẹ̀rẹ̀ sí ní kọrin, ó bá wa lẹ́nu orin ni. Fatai Arówórà, gbogbo ọmọ ní jagun lójú ìyá ẹ̀, Ẹlòmíràn ló ti bẹ̀rẹ̀ orin láti 1982, ẹlòmíràn 1979 ló ti ń kọrin. Máa wá jókòó, máa sọ pé, ah, 1979 tó ń sọ yìí, mi ṣì wà ní primary six. 1982 tó wá sọ yìí, mo ṣì wà mo ṣì wà ní class two.
Ọmọ ọdún mélòó ni
Ọmọ ọdún mélòó ni ayé proud? Èmi fúnra mi, mo ti jáde school tán pátápátá kí n tó bẹ̀rẹ̀ sí ní kọrin. So Fatai Arora, ẹ̀yìn tí a bẹ̀rẹ̀ sí ní kọrin, tí mò ń kọrin, tèmi ti ń kọrin ni mo ṣe rí pé boy kan wọ́n ń pè ní Fatai Arora.
Arókòkò ńkọ́?
Arówókòkò, mo ti ń kọrin because Arókò ń gbérin fún Alhaji Sefiu Alao Adékúnlé.
Kẹ́mú yẹra mọ́ ní ńkọ́?
Ọ̀gá wa làwọn, ọ̀gá wa làwọn.
So ẹ ṣáà bẹ̀rẹ̀ lọ́rọ̀ kan ìgbà tán ní Jímọ̀ nìṣó lérun wọn. Ìgbà tí a bẹ̀rẹ̀ sí dá band yẹn lẹ̀, ẹ sọ bí ìrìn àjò yẹn ṣe wá jẹ́ fún wa báyìí.
Níbi tá a bá dé lónìí, a dúpẹ́ fún Ọlọ́run ọba. Ṣé ìta máa ṣe tá máa sọ pé ká tiẹ̀ fi iṣẹ́ yìí lẹ́ẹ̀kan, ká má tiẹ̀ ṣe mọ́ ni?
Kí ló ṣẹlẹ̀ tẹ́ ẹ fẹ́ ṣiṣẹ́ mọ́?
Nígbà tá a bá lọ, tá a bá rí owó mú bọ̀ wálé ni.
Ẹ ṣe bí iṣẹ́ tẹ́ ẹ fẹ́ràn látọ̀run ni.
Bẹ́ẹ̀ ni, tá a yàn láàyò. Bọ̀ nígbà tá a bá lọ, jẹ́ pé owó tá a máa mú wọlé nígbà mi, ó lè máa ju ₦200.
Ṣé torí owó lẹ́yìn ṣe ń ṣiṣẹ́ tẹ́ like?
Ẹ táwa bá tiẹ̀ ṣe torí owó, àwọn ọmọ tá à ń kó sẹ́yìn, wọ́n lè pààyàn torí owó. Àwọn náà lọ́mọ ńlẹ̀, wọ́n níyàwó ńlẹ̀. Story wo la fẹ́ bá wọn sọ pé ẹ má bínú o?
Bóde ṣe rí rèé.
Bó ṣe rí nìyí o. Tó bá pè wọ́n next week, wọ́n ní tẹ̀lé wa.
Ń bọ̀, Múmú ní Àkànní ńkọ́?
Múmú ní Àkànmú Sunshine Ọlọ́ládé, àgbà orin ni, ti ń kọrin kí n tó bẹ̀rẹ̀ sí ní kọrin.
Tùsábọ́ ńkọ́? Musiliu Àdìsá?
Tùsà ń bọ́, ó ti ń kọrin kí n tó bẹ̀rẹ̀ sí ní kọrin.
Mọ̀rúfù Ebi ńkọ́?
Mọ̀rúfù Ebi.
Tọ́lá níyọ̀síyọ̀.
Àwọn nǹkan kan wà nù orin fújì tá à ń kọ yìí, kíyàn ṣe rehearsal fọdún 3 tàbí fọdún 2, kó má tí ì lọ occasion kan, ó sì ń ṣe rehearsal ní abẹ́lé, inú ilé ló sì wà. But ẹni tó bá ti jáde tó òun kọrin bí lágbájá ló ń play bẹ́ẹ̀ yẹn tàbí ló ń play, wá bìlù pé òun ti senior ẹni tó ń kọrin yẹn. So Mọ̀rúfù Ebi, ó ti jáde káwa tó jáde. Àwa ti ń kọrin kí apé kí Súlè kó tó dé rárá. Mo lè fi gbogbo ẹnu sọ pé mo ti ń kọrin kí ilẹ̀ tó dé. Yes, nígbà tí mo wà ní Aké, gbogbo àwọn ẹlẹ́ran tó wà ní Aké yẹn, èmi ni mò ń play fún wọn. Ó kàn dẹ̀ yá lọ́dún kan lọ ní olórin kan jáde ní odò ẹran o, because ọmọ ẹlẹ́ran ni, ẹran ló ń tà, wípé ó ń play o, a máa play. Àwọn agbo tó yẹ kó wá pè síbẹ̀, Eleganza, a fẹ́ ṣe kò mọ́ o, a fẹ́ ṣe birthday o, but àwọn tí wọ́n á yọ̀dọ̀ wa o, wọ́n wá pè wá, àtàwọn ìdìbò lọ play fún wọn, àtàwọn máa ṣeré tí wọ́n máa dùn. Àníwẹ̀ ẹ̀ tó wọ̀n ni wọ́n pè yẹn pé ilẹ̀ ló máa play bẹ́ẹ̀ o, àní kò sí problem, ilẹ̀ á dẹ̀ lọ ṣeré yẹn. Àwọn record tí a ṣe.
Èwo lẹ kọ́kọ́ ṣe?
Ọlọ́run ọba, because àti ìbẹ̀rẹ̀ orin náà ó ti pẹ́, but mi ò tètè ní àǹfààní láti ṣe record. Mo ṣe first record mi ní 2013.
Kí lẹ pé title ẹ̀? Kí lẹ kọ́ ń bẹ̀?
Gradually.
Sọ ẹ kọ díẹ̀ fún àánú tẹ kọ́ ń bẹ̀.
Nínú Gradually yẹn ni mo ti kọrin wípé láti kékeré lára ti ń fún mi, táwọn ẹgbẹ́ mi bá pè mí, tán bá ní kájọ sáré, má lè mi ò lè sáré o, tán bá ní kájọ jẹṣẹ, má lọ́mọ hàn lẹ́ni mí, tó bá jẹ́ tó lórin, mo lè kọrin fún bàjó, mo lè lùlù fún jóyè, tán bá níta ló fi jọ ládé lẹ́lẹ̀ ìjà, wọn ló fi jọ bàbá ẹ̀ ní, ó fi jọ bàbá ẹ̀ ní, bá mi olórin kéwú, ó fi jọ pọ̀ sí ẹni délé.
Ṣé bàbá yín ń kọrin ni?
Ẹ bàbá tèmi ní olórin kéwú gbogbo ìlú Ẹ̀rànbè, ó dẹ̀ ti kú tipẹ́.
Wọ́n ti kú tipẹ́. Now, 2013 lẹ ṣe first record. Lẹ́yìn first record ńkọ́?
Mo dẹ̀ ṣe Fear. Nínú Fear yẹn ni mo sọ pé ọmọ ọlọ́pẹ́ ni mí lágbólé fújì o, ṣọmọ ọlọ́pẹ́ ni mí, àìmọye èèyàn lájọ ń kọ fújì látọjọ́ tó ti pẹ́, bàbá mi sì túra mi, tán ti fi iṣẹ́ sílẹ̀, tán ti láwọn ò kọrin mọ́.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa, tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò.
Yóò wo gbogbo ẹ̀sán. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi Láàúlá Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yín yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú. Egbògi Láàúlá Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Àwọn olórin kan wà tán kọrin mọ́tẹ́jọ bẹ̀rẹ̀.
Ah, wọ́n sì wà o. Ṣakiru, wọ́n ń pè ní Ṣaura, Ṣèkí Alice lókè ìbòdè.
Bó ní ṣáwúrà yẹn wà ń sìn?
Àwọn alihamudulilayi, àáfàá ni, ó dẹ̀ ti wà òkè, tó sì wà lẹ́gbàá yìí. Then Jamiu tí mo dárúkọ yẹn lòun ò kọrin mọ́. Yes, jẹ́ kí ló tó kọrin? Ó ní orin olókàn yọ ní ọkàn òun.
ẹ̀mí àwọn.
So and there is one boy tá à ń pè ní Shina Banana, ọmọ Ìjẹ̀ṣà ni. Ó ti wà ní ministry nsìn, ọ̀rẹ́ mi ni. Ó lóun ò kọrin mọ́. Nígbà táwa ń bèrè lọ pé kí ló dé, ọ̀rẹ́, wàhálà ti pọ̀ jù. Wọ́n ní wàhálà iṣẹ́ orin, wọ́n ní ó ti pọ̀ jù.
Eleganza, ṣé wàhálà wà ń díṣẹ́ orin ni?
That is to say Wàhálà tó wà ń bẹ̀ kọjá wípé tí wọ́n bá gba owó tí yóò tówó, that is number one, tó dẹ̀ fẹ́ satisfy ọ̀rẹ́ ẹ tàbí fans ẹ tó pè ẹ́, wọn ò ní mọ̀ pé bóyá owó tí yóò tówó ló gbà. Ìwọ ló máa fi orí rọ̀ gbogbo orin iṣẹ́ yẹn, wàá forí rọ̀ irinṣẹ́, wàá forí rọ̀ gbogbo àwọn band boys. Wọ́n á débẹ̀ yẹn, wọ́n wá ṣe kíni, wọ́n wá play. At the end of the day, ọmọ yẹn á sọ̀jà lù ẹ́. Ìgbà tẹ́ mọ̀ pé kò pé yín, kí lẹ gbà á fún?
Òun lèmi náà fẹ́ sọ́nsìn pé ńgbà tẹ mọ̀ péré ò pé yín, kílẹ̀ yín náà gbà fún?
Kí lẹ gbà á fún? Ó di kọ́bẹ̀ sí ní sọ̀rọ̀ sí wa, but kò sí yẹn mọ́ sìn, àti dúpẹ́ fún Ọlọ́run ọba.
Ẹ̀dó. Ńgbà tẹ́ ń ka àwọn olórin yẹn, Ọlọ́ládé Saheed ńkọ́, Mr Possible?
Ọlọ́ládé Saheed, Mr Possible, time kan náà ni gbogbo àjọ bẹ̀rẹ̀ orin, because òun jẹ́ gẹ́gẹ́ bí ọmọ iṣẹ́ Múmúní Àkànmú Sunshine.
Sunshine.
Ọlọ́ládé, ó ń gbèrè fún un. So bó ṣe ń gbèrè fún Sunshine Ọlọ́ládé yẹn, àwa tí ń ṣe rehearsal, but tí bàtà jọ máa jáde, àjáde at the same time.
Lẹ́gbàá yìí náà.
Lẹ́gbàá yìí náà.
Now, lẹ́yìn second record yín tẹ́ pè ní Fear, ìmí ìwo lẹ tún ṣe?
Fear. Àìdẹ̀ tí láǹfààní àti ṣèmí.
Ṣèmí.
A sì ń pò kan pọ̀.
Àwọn bo lẹ ti gbére fújì tí yín dé? Sábẹ́òkúta nìkan náà lẹ ti ń kọrin ni?
Abẹ́òkúta nìkan kọ́ o. Ọlọ́run ti ṣe, àwa àti play lẹ́kọ̀ọ́ láìmọye ìgbà, Ṣàgámù ní Makun láìmọye ìgbà, Ìjẹ̀bú Òde ní Olisa Palace láàfin ọba wọn bẹ̀, àti kọrin bẹ̀ káàkiri káàkiri. Mo lè ti play ní Kútọ́ náà, mo lè ti play ní Anambra. Nígbà tí mi máa jáde, lábẹ̀ sí ní gbọ́ àwọn orúkọ àwọn èèyàn kọ̀ọ̀kan pé lágbájá kan náà wà ní side Òkè Àgọ́ Òwu o, èèyàn kan náà wà ní side Ìsàlákè. A kàn ń gbọ́ ọgbọ́n lóríṣiríṣi o, àti mọ̀ pé àjọ jáde papọ̀.
Bọ́lọ́mọ pé Làǹdó máa ń kọ́.
Bọ́lọ́mọ pé Làǹdòmà, bọ́lọ́mọ pé Làǹdòmà, gbogbo táwọn náà ń ṣe practice tá a máa fi jáde, àjáde tán báyìí náà ní èèyàn kan náà tún ń kọrin ní side Ìtàkà.
Májìtá dùn.
Jẹ́ kí lórúkọ ẹ̀? Wọ́n ní Làǹdòmà. So the same time ni gbogbo àjọ jáde síta.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin tá a ti rí ní pàtàkì nílùú Ẹ̀gbá yìí àti Ìjẹ̀bú, wọ́n níṣẹ́ fújì iṣẹ́ tó le. Àwọn ìrírí wo lẹ́yìn ti ní lérí àìrẹ́ yẹn?
Ìkan ṣẹlẹ̀ sí mi ní abúlé tí a ti bí mi gangan tí mi ò rí eré ṣe, which is Erunbe Mogun, tó dẹ̀ gba omi lójú mi lọ́dún yẹn pé báwo ló máa jẹ́ abúlé bàbá tèmi ní jẹnẹrétọ̀ mẹ́ta máa wà lórí ìdúró tí mẹ́ta ọ̀dọ̀ ní ṣiṣẹ́.
Kò dáná ṣe pé kò sí ọ́ìlì ń bẹ̀.
Epo wà nínú ẹ̀, oil wà nínú ẹ̀. Wọ́n start kínní, bá ṣe ń play ẹ̀ lọ báyìí, ó dákú. Wọ́n start, wọ́n tún lọ gbé kejì wá. Ah, láàrin 10 minutes ó tún dákú. Wọ́n tún lọ gbé kẹta wá, láàrin 5 minutes ó tún dákú. A ò ṣeré ọjọ́ yẹn.
Lábúlé bàbá yín?
Bẹ́ẹ̀ ni mo sọ. Mo rántí ọdún kan tí mánéjà mi kan mú mi lọ sí abúlé kan, wọ́n pè ní abúlé Olúwo. Bàbá kan wà mẹ́, wọ́n máa ń ṣe oògùn fún wa gan. Oògùn tí wọ́n ṣe yẹn, kárí ṣe ni o, kárí ṣe dáadáa ni o. Ọlọ́run dẹ̀ ń ṣe ìyanu pẹ̀lú àdúrà. Ó wá díjọ́ kan ló wá ní, à bàbá, oògùn tí ẹlẹ́fẹ́ bá mi fún Eleganza, ẹ bá mi fún bàbá yẹn ní ṣáà gbà ṣá, ó ló máa gbà jí ọmọkùnrin ò tó. Bàbá yẹn bá wọlé, ó bá jáde, ló bá fún mi ní òrùka kan. Òrùka yẹn, ó ní máa tì bọ́wọ́ ìka lábẹ́ pé tí bá ti wà ní orí agbo ojú stage, pé tí mo ti ń play, màá máa jó, màá máa jó, màá máa jó. Ọlọ́run ló yọ mí kí n bèrè pé bàbá, òrùka yìí Kí ni iṣẹ́ ẹ̀?
Kí ni iṣẹ́ ẹ̀?
Bí mo ṣe béèrè báyìí, mánéjà mi ẹ̀ wojú pé ọ̀gbẹ́ni já lọ jàre, jẹ́ kí n béèrè iṣẹ́ òrùka yìí náà. Kí ni iṣẹ́ òrùka yìí? Bàbá ní wo bí ó ń bèrè lọ mánéjà mi, ṣé kí n sọ fún bàbá ní ẹ sọ fún tó bá ti ń jó, bóyá wọ́n to irinṣẹ́ sí àárín báyìí, olórin kan wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, olórin kan wà lẹ́gbẹ̀ẹ́ òsì, ìkan wà lẹ́yìn, ìkan wà níwájú, tí wọ́n wà láàárín, tí ariwo wọn tó ń ṣe kíni, tó ń disturb ẹ, tí wọ́n jẹ́ kó gbọ́ràn, ó ní nàka síbi tí ariwo ẹ bá ti pọ̀, máa ṣeré ẹ lọ. Ah, bàbá, tí n bá wà nà ìka síbẹ̀, kí ló máa ṣẹlẹ̀? Ah, ó ní mò ń dà òun láàmú. Mo bá dọ̀bálẹ̀. Bàbá ẹ bá ní ó dáa, tí n bá ti nàka síbẹ̀, wárápá gbọ́dọ̀ gbé olórin yẹn, gbọ́dọ̀ nọlẹ̀. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kọ fóòmù. Mo ní kó bẹ̀rẹ̀ sí ní kọ fóòmù. Mo bá dọ̀bálẹ̀, mo ní bàbá, ẹ ṣé, mo dúpẹ́, irú oògùn tí mò ń wá gangan gan ni. Olùṣe ẹ̀dọ́ ọmọkùnrin báyìí. Àwọn àgbà àtijọ́ yẹn góònà bọ̀, wọn ò gbọ́ kọ́ ṣìláàpù tí bàbá yẹn bù ú lẹ̀, mo já, mo sì dẹnu mo mú. Bàbá ní ẹ̀hẹ́n, ìsìn ló máa mọ̀ pé ó di ọmọkùnrin. A wá ń lọ ìrìn táde márùn ká tó dábúlé yẹn, ó wọ bíi máìlì 3 ká tó rí mútọ̀ dé títì. Meanwhile, a máa wọ́ omi kọjá láàrin ọ̀nà yẹn. Ìgbà táwa débi omi yẹn, mo wá pe mánéjà mi, mo ní mánéjà, òrùka tí bàbá yìí fún mi, kí lórí sí? À, ó ní confirm ni o, ọ̀gbẹ́ni gbàgbé. Àmúlò gọ o. Àwọn Aláàjì Síkírù Àyìndé Barrister ṣì wà láyé, Wàsíù Àyìndé ṣì wà láyé, General Kollington Àyìnlá wọ́n ṣì wà láyé. Ó ti gbàgbé back to sender. Ṣé mo lè na òrùka sírú àwọn yẹn kó ràn wọ́n? At the end of the day, ṣé rí èyí tí ọ̀pọ̀lọpọ̀ olórin fi ṣera ẹ̀ ló pọ̀ jù. Ìwọ tó bá ṣèkà, ìka yẹn máa padà ká. Ó wá mi bá, ó ní ọ̀rọ̀ ni mo sọ o. Ó ní ọ̀gbẹ́ni, kì í ṣe bírú àwọn yẹn là ń sọ. Mo ní wo bí ẹ̀san máa ké tó bá yá. Mo dẹ̀ yọ òrùka yẹn lọ́wọ́, mo sọ sínú odò. Gbogbo òògùn tí bàbá yẹn kó fún mi tá a dì sínú polybag, mo dà sínú odò, dẹ̀ ṣàn lọ. Inú bá bí. Ọjọ́ yẹn jẹ́ ọjọ́ Wednesday, ó wá di ọjọ́ Saturday, mo ti ń gbórúkọ boy kan, wọ́n ń pè é ní Jákòsté o, Jákòsté o. Wọ́n ló máa ń lọ play ànálẹ̀ ọjà ní mọ̀kọ́lọ́ọ̀kì. Èmi rent ilé sí Amọ́láṣọ. Mo wá ní mo wá fẹ́ play ní NEPA Road. Làwọn kan wá wá pé ọ̀bọ Jákòsté yẹn máa play ń bẹ́ o. Jákòsté àdèmọ́ra wa. That was 1996. Bá a ṣe wá díbẹ̀ báyìí, àjọ kíra wa. Agbo ẹ̀ ó lọ síwájú báyìí, ó fèsì báyìí, èmi wà lẹ́yìn. Èmi ní ẹgbẹ́ méjì lágbo, bọ̀bọ́ yìí ní ẹgbẹ́ márùn lójú agbo. Nínú àwọn ẹgbẹ́ méjì tèmi yẹn, ẹgbẹ́ ńlá kan ni mo gbójúlé, wọ́n á sì wọ́ bíi 40 láwọn ẹgbẹ́ yẹn. Akọ̀wé lọ bá àwọn ẹgbẹ́ yìí kó lọ gba orúkọ wọn wá. Next, lákọ̀wé ní lb àwọn aláboyún wọ́n pọ̀ nínú àwọn obìnrin tí ó jókòó yìí, lọ́wájú olórin yìí làwọn máa yí gbà. Àwọn ẹgbẹ́ yẹn bá dìde, wọ́n lọ. In fact, àwọn ẹgbẹ́ kan ń jó lọ́wọ́ níwájú ọ̀rẹ́ mi yẹn. Wọ́n dẹ̀ àwọn ẹgbẹ́ yẹn dúró, ó kì wọ́n tán. Lẹ́yìn tó wá kì wọ́n tán náà, wá bọ́ síwájú ẹ̀ náà, wá jó ṣàgbàfọ́ lọ́hùn. Èmi kí àwọn ẹgbẹ́ yẹn lọ́dún yẹn, á pa 3,200. Bá a ṣe wá pa 3,200, mo wá ń pín ₦300 náà fáwọn band boys. Bá a ṣe dé Ṣàpọ̀n, mo ní mánéjà, owó tó kù lọ́wọ́ mi jẹ́ ₦800. Mánéjà, wọ́n gba ₦300, ìké mi mú 500. Owó tó ń bá gba owó ìlú mi kí mọ́tò pa òun. Ah, kí ló dé? Bóyá kó làṣẹ mọ́ mi lọ́rùn ni. Ṣé ó tán? Ó dẹ̀ ló fẹ́ kọ fújì. Bọ̀bọ̀ tó yẹ kó ti dàlúrú ká ó ti balẹ̀.
Ìjà kò ṣe máa pọ̀ fóònù.
Kí wárápá ti gbé e lójú agbo ńbẹ̀ yẹn, wọ́n ti yọ ṣáà ṣọ́gbọ̀n kó dáa wípé wọ́n á ti yọ ṣáà wá ságbomi, a máa pa owó jù yẹn lọ.
Ok, ẹ kàn nòrò ká síjà kò ṣe báyìí.
Ó lè dọ̀la kémi àti ẹni yìí kájọ di ọ̀rẹ́ ẹ̀ léni, èmi àti ẹni five and six.
Yẹn Jákòsté yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa tó rí Jákòsté yẹn náà lórí ètò wa láìpẹ́ yìí. Mánéjà yẹn ò wá gbowó yẹn.
Mo padà fún ní ₦500, èmi mo dẹ̀ gba 300, mo dẹ̀ fẹsẹ̀ rìn délé.
Kílẹ̀ ló ìrírí pọ̀ ní iṣẹ́ fújì.
Ah.
Ó yá, ẹ tún sọ̀kan fún wa.
Eléyìí tó dẹ̀ ṣẹlẹ̀ kọjá wípé nígbà tí mo lọ play ní Igbó Ọ̀rà, wọ́n pẹ̀rẹ̀ ní Yàkóyí olóúnjẹ, Yàkóyí olóúnjẹ ní Agége. Mo play fún, inú wọn dùn, àìsùn dẹ ní party yẹn. Tábàdé ti play tán, ọjọ́ kejì, ọjọ́ kẹta, a máa kó cassette, a máa kó lọ fún wọn pé ẹ gba cassette yìí o, oúnjẹ nìyá yìí tà. Bí mo ṣe kó cassette yẹn tí mo kó débẹ̀ pé ẹ gba cassette o, èmi àti mánéjà mi kan la jọ lọ, which is Iskilu Animashaun. Nígbà tá a débẹ̀, mo wọlé, mo kí Bàbá yẹn, mo kí ìyá, ó dẹ̀ kí wa ní à Eleganza, ẹ ṣeun jẹ́ tá wa dúpẹ́ o, a máa rí yín bá o, òun a máa ró o, àdẹ̀ṣàmì kí lẹ fẹ́ jẹ o? A ní ká kó kẹsẹ̀tì wá fún yín ni o. Ìyá ẹnì kan fún wa ní àmàlà ká jẹ, wọ́n dẹ̀ bu àmàlà, àmàlà ẹni wọ́n bù ni bàbá yìí dé. Ó ní kí ni? Ó ní òkè, kí lẹ̀ ń wá? Mo ti wá kí inú ilé èmi lè lérè yín, akó kẹsẹ̀tì wá fún wọn ni. Ó ti bẹ̀ tí kó kẹsẹ̀tì wá láti kó fún wọn. Ó lókè olóhùn bọ̀, ó dẹ̀ wọlé, ó dẹ̀ yọ kòbókò. Èmi àti máníjà mi láti Agége ọ̀tọ̀ọ̀tọ̀ ládélé torí kò sí fóònù. Mo kàn ń gbọ́ kòbókò lẹ́yìn ọrùn mi àti máníjà mi. Ó dẹ̀ sí fóònù tàbí fi pera wa pé bẹ́ẹ̀ ṣe ń gbà ìyàwó oníyàwó nìyẹn. Ó ti play wa kó kẹsẹ̀ sílẹ̀, kó get out. Ìyàwó ẹ̀ ṣáà bá wa, báwo lè ń ṣe báyìí? You shut up. Bá ṣe kò bẹ́ẹ̀. So àwọn òrírí pọ̀.
Ìbá ní ká máa retí next record yín báyìí.
Pẹ̀lú ògo Ọlọ́run Ọba, tí ọdún ìbá máa fi jáde December, tí ó bá bá December yìí jáde, láàrin March sí April á jáde.
Ọlọ́run á ṣe ní rọrùn. Kẹ́ ẹ tó fún àwọn èèyàn ní tẹlifóònù nọ́mbà yín, ẹ tún fún wa lórin láàrin ìṣẹ́jú kan náà. Ẹ ò déré báwọn èèyàn bá ṣì ní party báyìí, tán bá pè yẹn, ṣì ń jáde dáadáa.
A ṣe ń play dáadáa.
Ẹ fún wa lórin, kẹ́ wá fún wa ní tẹlifóònù nọ́mbà táwọn èèyàn lè pè yín sí báyìí.
Èmi làkàn bí Sàjímọ̀ Ọládélé ìbá Yéṣùfù ló ń ṣeré ẹ ò ṣe ti gbọ́. Èmi náà kọ́ bá bàbá zira ṣèbọ́ Ọlọ́run ló ń ṣọ́ ọlá Aláùsá àti ọba ṣẹ̀dá kó wá. Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe, òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Ọládélé bọ́rọ̀ bá a sọnù, òwe ṣálá òfé wá. Ẹ̀lìgá bọ́rọ̀ bá a sọnù, òwe ṣálá òfé wá. Alákànbí mi Jímọ̀ Ọládélé, ṣèbẹ̀ ń gbọ́rọ̀ lẹ́nu mi, Jòmọ́ Ọládélé. Èmi lànà bí Jímọ̀ tí wọ́n ń wí, Jòmọ́ ànábì tó ń pariwo.
Bàbá fi ilẹ̀ níjà tètè lọ. Ẹ sọ tẹlifóònù nọ́mbà tán lè pè yín sí.
Tẹlifóònù nọ́mbà mi 08038220510.
Lẹ́ẹ̀kan sí.
08038220510.